Ọmọ Yorùbá l'Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọn ò dẹ̀ gbọ́dọ̀ láwọn ò mọ̀ nípa ìṣẹ̀ṣe. So August 20 yẹn, kán bẹ̀rẹ̀ sí ní declare àwọn state tó bá dẹ̀ láwọn ò fẹ́, kán fílẹ̀, kán má fẹ́ gbọ́n. Mo mọ̀ pé nílẹ̀ Yorùbá, kò sí governor kankan tó gbọ́dọ̀ ní tìṣẹ̀ṣe báwo ni.
Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Kwara báyìí, àwọn oníṣẹ̀ṣe láwọn ò ní wọ̀n kún, àwọn àáfàá náà láwọn ò ní gbà láàbọ̀. Kí ni ẹ rí sí? Nítorí wọ́n ní lọ́jọ́ ìṣẹ̀ṣe yẹn, ogúnjọ́ ní ọjọ́ ìṣẹ̀ṣe yẹn, àwọn oníṣẹ̀ṣe láwọn máa ṣe ìṣẹ̀ṣe, àwọn àáfàá láwọn ò ní gbà. Kí lẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ nínú?
In fact, àáfàá tó bá lóhùn ò ní gbà, ó yẹ kọ́lọ́pàá kó ogun wọn, kíjọba pàṣẹ kọ́lọ́pàá lọ kó ogun wọn. Ṣé tó máa ń ṣe ọdún iléyà àbí ọdún ìtúnu àwẹ̀, ṣáwọn oníṣẹ̀ṣe máa ń disturb wọn kán má ṣe ọdún wọn? So why kí kan máa dín kan lọ́wọ́? So anybody tó bá jáde ńjọ́ yẹn láti disturb àwọn tó fẹ́ ṣe ọdún wọn, ó yẹ kí ìjọba kó wọn kó dẹ̀ lọ tì wọ́n mọ́lé. So nǹkan tí mo rí sáàárín yẹn nìyẹn. Wọ́n fẹ́ fi dá wàhálà sílùú ni.